Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ṣaṣọ bora? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ṣaṣọ bora? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Mo ní kábíyèsí, kábíyèsí rẹ Olúwa. Hey, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Mo sọ pé hallelujah méje ò tó rárá. Ah, hallelujah méje ò papọ̀ jù. Kò tó, hallelujah méje ò tó rárá. Kò tó, kò tó, hallelujah méje ò papọ̀ jù. Oore rẹ, oore tí bàbá ṣe nínú ayé wa. Hallelujah méje ò papọ̀ jù. Òun ló jẹ́ ń sọ pé àrá ń sán, atẹ́gùn fẹ́, ìjì ń jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá ń sán, atẹ́gùn fẹ́, ìjì ń jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Ó yá. Àbí kò ṣeun fún ẹ,
A ó máa ṣeun fún mi.
Aha! Ọpẹ́ ọpẹ́, ijó ijó, ayọ̀ ayọ̀, èé, àbí kò ṣeun fún ẹ,
A ó máa ṣeun fún mi.
Bínú rẹ̀ bá dùn, fijó rẹ̀ gbé Jésù ga.
Gbéga.
Tijó tijó tijó, ẹ bá mi gbé Jésù ga o. Gbéga. Ah, tijó tijó lé, tayọ̀tayọ̀, tẹ̀ríntẹ̀rín, tọ́látọ́lá, tògótògó, tíyín tíyín, ẹ máa bá mi gbé Ọlọ́run alààyè ga ńlé. Nítorí pé ẹ ti mọ̀ pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí ní gbogbo àyájọ́ ọjọ́ ìsinmi tá a wà léni, a máa kọ́kọ́ fi jó, a máa fi orin ìyìn, a máa fi gbé Elédùmarè ga. Nítorí fún dídá tó dá wa sí, fún ìkẹ́ ìgẹ̀ rẹ̀, fún ààbò rẹ̀, fún oúnjẹ ara àti ẹ̀mí lójoojúmọ́, ọpẹ́, ìyìn àti ògo náà ló tọ́ sí Elédùmarè. Ẹ jẹ́ á jọ máa fún lọ́nlé gbogbo yín tó jẹ́ pé lórí ètò ilé nílẹ̀ máa ti ṣèsìn tiyín. Mo ti kí yín kú oríire, ṣé ẹ ti jó, ṣé ẹ jó, ṣé ẹ jó, ṣé ẹ rá bàbà. Ẹ hàn gbogbo orin yẹn túbọ̀ máa kọ́ lọ síwájú àti síwájú sí i, nítorí pé Ọlọ́run fẹ́ ẹni tó ní ọkàn ọpẹ́ láti máa yin òun lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kí máa fi ẹ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹ̀ní lórí Kaftan Television Yorùbá tiyín ẹ̀ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbánjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ mo ti ń pé Ọlá Ọ̀nàbánjọ ní kí yín. Ẹ sì mọ̀ pé gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ StarTimes decoder tó dé, lókè ọya ni o, lókè òkun ni o, ní ẹ̀yìn odi káàkiri, ní gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ StarTimes tẹlifíṣàn tó dé náà lẹ ti ń gbọ́ wa, tẹ́ ti ń wò wá lóòrọ̀ yìí náà la ti ń kí yín pé ẹ kù sinmi ológo tèmi, ọ̀pọ̀ ẹ̀ láṣẹ láṣẹ Ọlọ́run ọba. Ẹ̀ẹ́dẹ̀rẹ́ mo ti ń kí wa, èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè tá a jọ dé sórí ètò lẹ́ni, bàbá mi ni wọ́n nínú Olúwa, ẹni ọ̀wọ̀ ni wọ́n, ìránṣẹ́ Ọlọ́run àgbà ni wọ́n. Àjọ dé sórí ètò lẹ́ni ni. Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan wá ní ẹnu oníkọ̀ báyìí náà ti máa ń gbọ́ kàn wọ́n.
Fúnra ara wọn, wọ́n á ṣe gbogbo àfihàn wọn. Iṣẹ́ rí gbogbo oyè wọn, èmi ò lè sọ tán, ṣùgbọ́n gbogbo ẹ̀ lèmi ó wọ̀ jáde lẹ́nu wọn lénìí. Wọn ò fẹ́ràn láti máa sọ ẹ, ṣùgbọ́n gbogbo ẹ̀ ni màá wọ̀ jáde. Àwọn náà ti darapọ̀ mọ́ wa ní àmì òróró Ọlọ́run náà lájọ wà lórí ètò lénìí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ káàárọ̀ mà.
Ẹ rọra sà. Ẹ káàárọ̀ sà.
Ẹ kúṣẹ́ náà.
Yes sà.
Àdúrà wa gbà ọ́.
Àmín Jésù.
Èyí tó kù nínú ọdún yìí, a ò ní sọkú.
Àmín Jésù. Àmín. Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Gbogbo yàrá lè ti rí ojú bàbá wa báyìí, ẹ ti rí i pé àwọn àgbà nínú iṣẹ́ Ọlọ́run náà lájọ wà lórí ètò lénìí. Bí mo ti máa ń sọ fún wa pé àwọn mi tún ti gbé ẹja ńlá lénìí. Ó wá kù sí wọ lọ́wọ́ kó mú ìgbàgbọ́ tiẹ̀ náà dání, nítorí pé wọ́n máa tún ṣiṣẹ́ ìránṣẹ́ fún wa pàápàá lórí ètò yìí lénìí. Gbogbo ogun ọjọ́ pípẹ́, ó máa ṣe kí ni? Ó máa fi ẹsẹ̀ fẹ́ nínú ayé tiẹ̀. Á tún fẹsẹ̀ fẹ́ nínú ayé tèmi náà, torí Ọlọ́run ò ní ṣe mí ní signboard tí ó mọ̀ júwe ọ̀nà báyìí tí ò ní bá wọn débẹ̀. Bàbá wa, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ẹnu oníkọ̀ báyìí láti máa ń gbọ́kọ̀ ọ̀hún. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé kí wọ́n mọ̀, kán mọ̀ yín. Ká bẹ̀rẹ̀ láti bẹ̀ sà.
Ẹ ṣé olóòtú.
Yes sir.
Kí n tó ṣe ẹ jẹ́ kí n kọjú bá Ọlọ́run.
Yes sir.
Ọba tó ní ayé àti ọ̀run. Ọlọ́run tó ní gbogbo ẹ̀mí ènìyàn.
Kábíyèsí.
Wíwà láyé wa, a wà fọlọ́run.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ sí, a ò sí fọlọ́run náà ni.
Bẹ́ẹ̀ni sà.
So nítorí náà ni mo gbàdúrà fún gbogbo ìwọ ojú tó ń wò mí nílé pé ní orúkọ ti Jésù, èyí tó kù kọ́dún yóò parí, ó máa rí tiẹ̀ ṣe.
Àmín Jésù.
Ọwọ́ àánú Olódùmarè yóò wá ayé rẹ rí.
Àmín Jésù.
Bí a bá ń pín ẹkún ní ọ̀fẹ́ lọ́dún yìí, kò ní kàn ẹ́ rárá.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ mi ni Ajínrere, olùṣọ́ àgùntàn, Superior Evangelist Ògúnníran Jọláolú Enoch láti ìjọ CCC Elion Cathedral tó wà ní ìlú Ìjàyè ní after Abúlẹ̀gbà. Ibẹ̀ ni mo ti wá.
Ẹ ṣeun bàbá wa, bàbá wa Ògúnníran, senior supremacy, ah, ó ga o.
Superior Evangelist.
Superior Evangelist, ẹ má bínú sà.
Má bínú.
So bàbá wa Superior Evangelist Ògúnníran lájọ wà lórí ètò yìí lénìí. Wọ́n wá láti ìjọ CCC tó wà ní Ìjàyè, CCC Cathedral tó wà ní Ìjàyè, Elion Cathedral tó wà ní Ìjàyè bíbá. Bàbá wa, ẹ tún kú jókòó lẹ́ẹ̀kan sí i. Kó tó di pé èmi máa lọ bọ́ sí agbami ètò pẹ̀lú yín tá a máa jọ máa fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. A bọ́ sí abala ọ̀rọ̀ ìṣítí báyìí, a fẹ́ ṣí àwọn ará ilé létí. Àkórí ọ̀rọ̀ tá a máa fi ṣí wa létí lóore ní, òun náà la máa pe àkórí ẹ̀ ní ìdààmú wá ni, ó dẹ̀ máa lọ. Ìpọ́njú wá ni, ó dẹ̀ máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó yẹ pé tí a bá ti ní ìpọ́njú kékeré àbí ìdààmú kékeré báyìí, a ti máa rò wípé ikú ló kù. A ti máa rò pé òpin ayé ti dé. Ṣùgbọ́n mo ní ayọ̀ láti sọ fún ẹ ní ọjọ́ ìsinmi ológo tèmi pé gbogbo ìpọ́njú tó wù kó máa là kọjá, ó wá ni, ó dẹ̀ máa lọ. Ìpọ́njú wá ni, ó sì máa lọ. Nítorí pé àbí mọ́ ẹ, àbí ìpọ́njú mọ́ ẹ, àbí ìdààmú mọ́ ẹ, àbí gbogbo ìlàkọjá tó ń là kọjá yìí, a dá mọ́ ẹ. Bíbélì sọ pé ohun gbogbo tí a dá dáradára ni. Ohun gbogbo tí Elédùmarè dá dáradára ni. Ó túmọ̀ sí pé èṣù àti ẹ̀ṣẹ̀ òun ló kó ìpọ́njú wá. Èṣù àtẹ̀ṣẹ̀ òun ló mú ìpayín keke wá. Ó ní ìgbà tí èèyàn sùn, àwọn ọ̀tá rẹ̀ wá. Wọ́n wá fọ́n èpò sínú àlìkámà. Gbogbo ìpọ́njú tó ń là kọjá, má máa tètè máa rò wípé àbí kó lọ kú ló kù, àbí òpin ayé ti dé ni, àbí ìwọ nìkan ló ní ìpọ́njú. Ìwọ nìkan kọ́ ló ní ìdààmú kan tàbí èkejì, tàbí ìlàkàkà kan tàbí èkejì. Wọ́n pé tí ẹlòmíì bá tó, Wá ṣí ti ẹ̀ hàn ẹ́. Ó tún lọ sí kọ̀rọ̀, ó tún lọ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ìpọ́njú wá ni, ó sì máa lọ tó bá ti ní ìgbàgbọ́. Èmi nìkan kọ́ mo wà lórí ètò lénìí, bàbá wa, abala ọ̀rọ̀ ìmọ̀ràn la wà yìí. Mo fẹ́ kí ẹ bá mi gbà àwọn èèyàn nímọ̀ràn nípa ọ̀rọ̀ yìí. Ó yá ìpọ́njú àbí ìlàkàkà àbí ìdààmú fún bí ìṣẹ́jú 2 sí 3.
Ẹ ṣé.
Yes sir.
Olótù.
Yes sir.
Ọlọ́run ti lò yẹn ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀ náà.
Ẹ ṣeun sir.
Mi ò mọ ọdún tó lè máa là kọjá. Ìwọ kọ́ làkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ dẹ̀ kọ́ ló máa jẹ́ ìgbẹ̀yìn.
Ee, Olúwa o.
Àwọn èèyàn míì máa tún ní even eléyìí tó ju tiẹ̀ lọ. Ṣùgbọ́n ohun kankan ni Jésù sọ fún wa nínú Act of Apostle pé ẹ̀yin ó rí ìpọ́njú nínú ayé.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ṣùgbọ́n ẹ tújú ká nítorí tí a ti ṣẹ́gun ayé.
Ẹ tújú ká ẹ ti ṣẹ́gun ayé.
Ìyẹn dúró bẹ́ẹ̀.
Yes sir.
Ẹ jẹ́ kí wọ́n á mú báyìí pé nínú ìwé àwọn ọba ní Samaria, ìyàn tó mú bẹ́ẹ̀, Bíbélì tọ́ka sí pé àwọn èèyàn wọ́n ń pa ọmọ wọn jẹ.
Ọmọ ara wọn jẹ.
Kò yé wọn mọ́.
Kábíyèsí.
Now, wòlíì Ọlọ́run délùú yẹn, ó sọ fún wọn lọ́jọ́ náà pé, ah, ẹ̀yin èèyàn yìí, ẹ jìnnà sọlọ́run ní ẹ bá tún Ọlọ́run níwèé ọ̀la n tó wọ́n gógó yìí yóò dọ̀pọ̀.
Yóò dọ̀pọ̀.
Àì problem ta ní nílùú yìí, àìlè ní sùúrù.
Yes sir. A kì í lè ní sùúrù.
A fẹ́ kí nǹkan máa ṣẹlẹ̀ overnight.
Kíá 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 kíá.
And mò ń bọ̀ wá Ọlọ́run gbà mí.
Kò yá lógún ọdún.
Ó lè dé ní ìṣẹ́jú kan. Ó lè dé lọ́dún 10.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n ẹ títí ẹ bá lọ́dún 10 yẹn, kò ní lè ní sùúrù mọ́. Ṣèbẹ́ nìkan.
Ṣèbẹ́ nìkan ló ti sáré gbà yanu tí
ó ti gbàgbé pé ibì kan kọ́ la ti gbé yan ríran.
Kábíyèsí.
Bọ́lọ́run dẹ̀ ṣe ń pín kò pín bákan náà.
Kò pín bákan náà.
Ibi tí ẹni tí ó di president lẹ́nìí, ibi tó ti yan orí rẹ̀, ibẹ̀ náà ni akúrẹ̀tẹ̀ tí ń ṣe conductor, ibẹ̀ náà ló ti yan rí. Ọlọ́run kan náà ni, kò pé méjì.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n tá a bá súnmọ́, kò sí ní tàdúrà ò lè yí padà.
Kò sí ní tàdúrà ò lè yí padà.
Wòlíì yẹn sọ fún un pé níwòye ọ̀la, ohun tí ó wọ́n gógó yìí, ó ní yóò dọ̀pọ̀.
Ẹ ra ìyẹ̀fun ṣékélé kan.
Wọ́n ti ní pé ẹni tó jẹ́ wàá súnmọ́ bá ìyẹn ló sọ pé pánú ẹ má jọ.
Ọ̀wẹ́.
Bí Ọlọ́run fúnra rẹ̀ bá wá, kò lè possible.
Kábíyèsí o. Kábíyèsí.
Ṣùgbọ́n incident yẹn ṣẹlẹ̀ tọ́lọ́ Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó lóun sọ bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ Lóun ò sọ bẹ́ẹ̀ mọ́.
Èèyàn kì í ṣe president, kì í ṣe bìdí, kì í ṣe Bọ́lá Tinubu.
Bẹ́ẹ̀ ni sà. Yes, sir.
Ọlọ́run ni.
Ọlọ́run.
Ó sì máa remain bí Ọlọ́run fúnra rẹ̀ pé òun ò yí padà. Gbà tó lóun máa dé, ó dé. Àwọn èèyàn náà lọ pariwo fún àwọn èèyàn pé, ah, ọ̀rọ̀ wòlíì àná ó mà ti ṣẹ.
Ó mà ti ṣẹ. Kábíyèsí.
Ìwẹ̀fà yẹn ní kò ń lọ, wọ́n tì ní, wọ́n ti ṣubú.
Jẹ́ aláìgbàgbọ́ rẹ̀, ó sì tún fẹ́ lọ mójútó kò tún gbàgbọ́.
Ó fẹ́ lọ wò pé irọ́ ni, kò ṣẹlẹ̀. Bí wọ́n ṣe bó ṣe ṣubú báyìí, ó nìkan ló ṣubú, èèyàn méjì kò ṣubú bẹ́ẹ̀. Níbi tẹ́rọ pọ̀ dé, wọ́n tẹ̀ mọ́lẹ̀ ló fi kú.
Káì káì.
Kẹwò bọ́lọ́run ṣe tóbi tó.
Ṣe tóbi.
Èèyàn méjì ò ṣubú, mẹ́ta ò ṣubú, mẹ́rin ò ṣubú, ó nìkan ní Bíbélì record pé ó ṣubú, Wọ́n dẹ̀ tẹ̀ pa.
ṣubú.
So tí Ọlọ́run bá lòun dé sọ̀rọ̀ Nàìjíríà, ó dé nìyẹn.
Dé lénìí, ó ti dé.
Bó dẹ̀ nígbàgbọ́ pé lórúkọ ti Jésù, the remaining year àti ọdún tá a fẹ́ bọ́ sí yẹn, àtúnfìnira lò mọ́.
Àmín Jésù.
Ọlọ́run máa jẹ́ Ọlọ́run fún wa lórílẹ̀‐èdè.
Àmín Jésù.
So má ronú para ẹ.
Má ronú para ẹ.
Àtọ́làtọ̀ ó ń bọ̀ wá dáa.
Má rora ẹ pin.
Àdúpẹ́ pé a rí àánú gbà.
Olúwa ṣeun. Ẹ ṣeun bàbá wa, àdúpẹ́ gan ni bàbá wa ti bá wa túṣu dé ìsàlẹ̀ ìkòkò.
Bó ṣe rí nìyẹn.
Wọ́n ní ìpọ́njú àbí ìlàkọjá àbí gbogbo nǹkan tó ń dojúkọ báyìí, ẹ má rò pé ikú ló kù, kò ṣe òpin. Ó wà ní, ó dẹ̀ máa lọ. Ẹ afẹ́dé òkè lọ́hùn náà ká fẹsẹ̀ rájò. Bàbá wa, orin wo lẹ nífẹ̀ẹ́ sí tí ẹ fẹ́ ká fi lọ gbé Ọlọ́run ga?
Ah, bí orin ọpẹ́.
Bí orin ọpẹ́. Ká lọ fi gbé Ọlọ́run ga lé.
Mo ní àwọn orin ọpẹ́ tó pọ̀ tí mo lè kọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́lé náà.
Ó dáa.
Onídúró mi ẹ ṣé o, onídúró mi ẹ ṣé o, tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀.
Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣìrègùn. Onídúró mi, ẹ ṣé o.
Ẹ ṣeun bàbá wa. Bàbá wa náà ti ní ká lọ fi onídùúró mi, ká lọ fi ẹsẹ̀ rajó ńlẹ̀. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a sọ. Èmi àti bàbá wa lórí ètò lẹ́ni. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, mo sọ fún wa lẹ́ẹ̀kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ bàbá wa nínú Olúwa, ìránṣẹ́ Ọlọ́run alààyè, àwọn ìránṣẹ́ Ọlọ́run àgbà láti ìjọ Celestial Church of God náà ni wọ́n ti wá. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò sà.
Ẹ ṣé máa o.
Ẹ rọra sà.
Yes, ma.
Ẹ ǹlẹ́ sà. Bàbá wa ti gbà wá níyànjú kó tó di pé a lọ sí òkè lọ́hùn lẹ́ẹ̀kan. Wọ́n ní má ronú para ẹ, Ọlọ́run sì máa dá sọ́rọ̀ ẹ, Ọlọ́run sì máa dá sí i. Gbogbo nǹkan tó ń là kọjá kì í ṣe òpin ìrìnàjò. Bàbá wa, fún àǹfààní àwọn tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí, ẹ tún bá mi ṣe àfihàn ara yín lẹ́ẹ̀kan sí àti ìjọ Ọlọ́run tẹ́ ẹ ti wá, ká tẹ̀síwájú láti bẹ̀.
Ẹ ṣé olótùú.
Yes sir.
Orúkọ tèmi ó ní Superior Evangelist Ògúnníran Jọlálú Enoch láti ìjọ Celestial Church of Christ, Elion Cathedral ní ìlú Ìjàyè lẹ́gbẹ̀ẹ́ Abúlé Ẹ̀gbá.
Yes. Bàbá wa, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Nígbà tí ẹ máa bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ṣé inú ìjọ Celestial náà lẹ ti bẹ̀rẹ̀?
Ìjọ Celestial ni mo ti bẹ̀rẹ̀.
Ìyẹn ti tọ́dún mélòó sẹ́yìn?
Ah, tí a bá ṣe ní méní méjì, a súnmọ́ 40 ọdún báyìí.
Ah, 40, 40 years.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa, kí ni iṣẹ́ ìránṣẹ́ ṣe bẹ̀rẹ̀? Ká gbọ́ díẹ̀.
Mo wọ ìjọ Celestial ní ọmọ kékeré ní 1976, March 14. Not intention pé mo ń lọ sin Ọlọ́run tàbí mo ń lọ, mo kàn lọ ète ọmọ pé mo fẹ́ lọ ṣèjàngbọ̀n.
Pé a ṣáà ń lọ ṣọ́ọ̀ṣì ṣá. Ah, kábíyèsí o.
Yes, torí ní kékeré Ọlọ́run fún mi ní ẹ̀mí, àwọn ẹ̀mí burúkú kan tí mi ò tọ́lọ́run tí bá mi lé jìnnà.
Fa fa fa.
One, wọ́n kọ́ entice wá sẹ́mu ọmọdé fẹ́ràn rẹ̀ sí. Nígbà tí lásìkò tí mo dẹ̀ ń sọ yẹn, the only time tí èèyàn rí rẹ̀ sí jẹ lásìkò ọdún.
Yes sir. Ọdún ni, bẹ́ẹ̀ ni, jọ kérésì.
Tẹ́ wọ̀sọ, ẹ máa kiri from one house to another tó jẹ́ ti family.
Another.
Ibi tẹ́ bá ti jẹ rẹsì, inú yẹn á dùn sí wọn bẹ́ẹ̀. Ibi tí ò bá ti sí rẹsì, ẹ gbé wọn ṣépè ńbẹ̀.
Ẹ ní padà lọ.
But gbà tèmi tí wọ́n mú ìjọ yẹn wá sí ibi tèmi ti wọ̀jọ́, wọ́n wá sí rice every service. Ah, kí ló dùn bí Every Sunday.
Ah ah. Lọ́sọ̀ọ̀sẹ̀. Ah, ló dùn bí oyin.
Bí mo ṣe ń lọ nìyẹn.
A ṣáà máa jẹ rice.
A ṣáà máa jẹ rice, àdẹ̀mú tíì, bọ́ǹfìtà náà máa pò. Yeah, ohun tí wọ́n fi entice mi wọ ibẹ̀ nìyẹn. Bẹ̀tẹ̀ nígbà tí mo débẹ̀, tí mo tún rí àwọn nǹkan míì inú ń bí mi bẹ̀.
Ah, bí kí ni?
Ẹ pé wọ́n ní ẹ̀mí máa ń lu èèyàn tí torí kò sí láti kékeré ni mo ti ń wọlé orò, wọlé gún tá a jọ ń jẹun káàkiri.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀mí tí wọ́n ló lò wọ́n yẹn, mo fẹ́ mọ mí ní ẹ̀mí yẹn.
Ẹ fẹ́ mọ ohun tó ń dún bẹ́ẹ̀.
Tó ń dún bẹ́ẹ̀. Mo wá lọ, wọ́n pe ẹ̀sìn kan ní àìsùn oṣù tuntun. Every first Thursday of every month náà ń ṣe ẹ̀sìn yẹn. Mo wá lọ́jọ́ yẹn, mo wọ polo sísàlẹ̀, mo wọ agbádá lé, mo wọ níkà agbádá yẹn, mo ti kó blade sínú aṣọ yẹn.
Ah ah. Kábíyèsí Ọlọ́run.
Bá a ṣe ń ṣẹ̀sìn yẹn lọ, àwọn wòlíì yẹn, mo sáré pé inú wọn sà bí mi. Èmi Eléyìí tó bá súnmọ́ mi á fara gba.
A fara gba nǹkan léni bíléèdì wá bí.
Bí kan ṣe ń bọ̀ straight báyìí, ọmọbìnrin yẹn ni mi bá fẹ́. Bó ṣe ń bọ̀ straight báyìí, mo ti gbé blade yẹn pé yes.
Kábíyèsí Ọlọ́run.
Díẹ̀ kó dọ́dọ̀ mi báyìí, bí mi ṣe mọ bí tí mo wà mọ́ nìyẹn.
Ẹ̀mí gangan gbé ẹ̀yìn gan. Kábíyèsí Ọlọ́run.
Bí mo ṣe lọ trance for 7 days nìyẹn.
Kai kai, Jesus Christ. Wọ́n wá gba bíléèdì lọ́wọ́ yín?
Ó kúkú wà ń bẹ̀.
Ha, chai chai.
Gbà tí a sọ̀kalẹ̀, wọ́n, èmi ò tí ì kákún náà pé, but ẹni tó jẹ́ olùsọ́ mi gbà yẹn ti létí sí kọ́lọ̀ kó fọrùn kẹ́ wọn.
Àmín sà.
A ní àìwọ ọmọ ẹ̀ máa ṣiṣẹ́ fọlùwà máa ìyẹn mi tiẹ̀ fẹ́ gbọ́, because ládùúgbò wa, I believe pé ẹni tó ń ṣiṣẹ́ fọlùwà ọ̀lẹ ni, ẹni tí ò ní kan ṣe.
Àwọn oníbàárà.
Oníbàárà. Àwa ọmọ àpójú bẹ́ẹ̀ lọ.
Ah, ó jù bẹ́ẹ̀ lọ.
So tó bá tún bá mi sọ̀rọ̀ báyìí, mo máa ń gbé sépè ni. Mo ń lọ school, mo ń kọ́ṣẹ́, mo ń lọ school, mo ń kọ́ṣẹ́, torí ẹ̀sìn yìí. Mo nígbàgbọ́ pé àwọn tó mọ̀ mí, wọ́n á, tí wọ́n bá wo ètò yìí, wọ́n á lè jẹ́rìí sí. Bàbá mi kọ́ mi pé Mo lọ wọ ìjọ alákatakítí ni wọ́n pè.
Kò jọ.
But
Ṣé bàbá yín ò kí ń ṣe Celestial?
Baptist ni. Èmi dẹ̀ wà nù, mo wà nù choir ní Baptist yẹn.
Tẹ fi wá ráìsì lọ.
Tí mo fi wá ráìsì lọ, mo dẹ̀ wà active, mo wà active gan. So every day nídàjí báyìí ni a máa ń fi mí wàásù tó máa ń bí bàbá mi nínú, nítorí ìjà wa nìyẹn, pé ẹ̀yin tẹ́ bímọ tẹnu yín ò ká, ẹ̀yin tẹ́ ṣe gbá, ẹ̀yin tí ọmọ yín lọ jọ àtìngà.
Ojú dẹ̀ máa kára wọn ń gbà yẹn.
Nílùú òkè. Ìyẹn tó dìjà wa nìyẹn. Mo bá sákó lé, mo sì bẹ̀rẹ̀ sí ní rìn ìrìn àjò ayé mi káàkiri nìyẹn. Bí n bá dé ibi, ó máa ṣiṣẹ́ f'Olúwa. Bí n bá dé ibi, ó máa ṣiṣẹ́ f'Olúwa. Tí n bá ní kí n fi ọ̀rọ̀ pé iṣẹ́ Olúwa yẹn sọ àkókò Kò lè tó.
Èní nìkan ò ní tó wa.
Mo ti kú tán, mo ti dẹ́tẹ̀. Tí kámẹ́rà bá lè gbé ojú ibi tí pọ́ọ̀sì ẹ̀tẹ̀ ti jáde lára mi ni.
Máàkì ló jọ nísìnyí, kò jọ.
Ọ̀, orí mi tó á tó tébù tó wá wájú mi.
Kábíyèsí.
Ńgbà tí mo decide pé Olúwa, mo ṣetán láti gbọ́ tiẹ̀, Haúsá kan lọ́lọ́run rán sí mi, because I was in Sokoto then. Ibi tí mo ti sá káàkiri náà, mo ti sá dé Sokoto yẹn.
Ẹ ti sá dé Sokoto láti ìlú òkè.
Bẹ́ẹ̀ ni, ló wá fún mi ní nǹkan kan. Ibi tó ti lọ fún mi ní nǹkan yẹn, èmi gan ti fẹ́ kú, because èèyàn bá tí ì fẹ́ kú, kò ní lè tẹ̀lé mọ́là yẹn lọ sílùú bẹ̀.
Kábíyèsí.
Distance tá a fi rìn tóbi sí, ẹ kí n sọ pé Èrúwà. Níta tún fẹsẹ̀ rìn á tóbi sí Òkè Kòtò nínú gbó. Ó kàn dẹ̀ sí kíní koríko yẹn sókè báyìí, ló gbé kíní yẹn fún mi ní kí n má fọwọ́ kan o, igi ní kí n máa fi tọ́ kíní yẹn sí, and that's the end. Bí mo ti rí màá yẹn mọ́ nìyẹn. Gbà tó máa tó ọjọ́ kẹta, mo ti gba abẹ́rẹ́ tí kíní yẹn ti wá gbára jọ, pọ́ọ̀sì yẹn bẹ̀rẹ̀ sí ní jáde. Bọ́kẹ́tì ni máa gbé síwájú for 3 days. Bí yẹn ṣe gbógun yẹn ṣe sẹ́ nìyẹn.
Nígbà tẹ́ jẹ́wọ́ pé mo ti ṣe tán láti tẹ̀lé ẹ láti gbaṣẹ́ Olúwa.
Ngbà mo ní mo tún gbé yẹn lọ, mo tún ní mi ò ṣe tán kankan, mi ò ready.
Bàbá wa.
Mo tún ní mi ò ready. Ìyẹn ni mo wá fi sick tí wọ́n á gbé mi lọ sí hospital. Ibẹ̀ ni lọ́tà mi ti kú bí according to me lè sọ history ayé yẹn. Wọ́n sá ni mo kú, wọ́n ti ra pósí, wọ́n fẹ́ gbé mi wálé.
Kábíyèsí.
Mo kàn sáà mo rí lójú ràn yẹn pé àwọn èèyàn méje ń gbàdúrà fún mi. Àmín, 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 bí mo ṣe ṣe nìyẹn. Lẹ́yìn àmín ẹ̀, mo kàn rántí pé mo ti ṣe tán, mo ti ṣe tán, mo ti ṣe tán. Nǹkan méjì tí mo rántí nìyẹn. After 7 days. So ibi tí mo ti wá bẹ̀rẹ̀ ní 1984.
Ìrìnàjò yẹn ti bẹ̀rẹ̀ gangan nìyẹn. 1984.
Wọ́n á decide láti gbàṣẹ.
Láti gbàṣẹ Olúwa.
Nígbà tó di 1986, July 12 ni Olúwa ní kí n lọ pàgọ́ fóun.
Yes, sir.
Ibi tá a ti wá ń kà ní one, two, three to the 37 years ní 86 yẹn.
Ní 1986 yẹn.
Yes.
Gbà tẹ́ lọ pàgọ́.
Títí dé ní bẹ́ẹ̀ ni.
Tẹ́ lọ pàgọ́. Ìlú wo lẹ ti kọ́kọ́ pàgọ́ fún lọ?
Èkó iná mọ̀ ni mẹ́ran níbẹ̀ náà ni o. Tí n bá ní kí n máa sọ̀rọ̀ pé torí bá fọyàn kí n náà máa lẹ́yìn kéèyàn gbàdúrà, kò sí tèmi dá mọ̀. Ilé tí mo ti jáde, Ẹgbẹ̀jì ni wọ́n bẹ̀, ṣùgbọ́n wọ́n bóyá wọ́n bílí pé tí wọ́n bá fi ọ̀nà ogun hàn mí sẹ́mu àti wọ́n máa ń wo àkọsẹ̀jáyé.
Ọmọ.
Pé wọ́n bá fi ọ̀nà ogun hàn mí, máa pààyàn tí ó pọ̀ torí mo burú gan. Wọ́n á fi hàn mí, mi dá mọ̀. So ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àtàtìlẹ́yìn ẹ̀, kò sí tí a dáwọ́lé tá a béèrè tọ́lọ́run gbà bẹ́ẹ̀ fún wa.
Tí Ọlọ́run pè bẹ́ẹ̀. Olúwa ṣeun, bàbá wa. Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àtiwájú sí Ẹ ní dẹni àná nídìí iṣẹ́ ìránṣẹ́.
Àmín, àmín. Àmín, àmín.
Bàbá wa, ní láti bíi 37 years ago títí di èní yìí, tàbí kí n tẹ̀ reverse sẹ́yìn díẹ̀ pé àwọn àsìkò tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ tẹ́ ẹ pàgọ́ f'Olúwa yẹn, kí ni àwọn nǹkan tẹ́ ẹ rí bí àdojúkọ?
Èèyàn onígà kẹsẹ̀ rẹ̀ má ti rín.
Bẹ́ẹ̀ ni sà.
The only thing ni pé mo kàn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àdójúkọ yẹn Kò borí.
kò borí yín o.
Ní 1992, mo lùsì ọmọ kan ní ìkórèkù ọ̀túnla.
Kábíyèsí Ọlọ́run.
Èmi mo lọ ra màálù ní máa dé, mo kàn rí ó yẹ ká ti bẹ̀rẹ̀ ìsọjí ní premises. Mo kàn sáré tí wọ́n dó ní méjì méjì.
Kábíyèsí, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ní ìkórè kọ̀tún la.
Yes.
Chai chai.
Bàtà dẹ̀ sọ fún mi, mo kàn wò pé it's one of those things. Tó bá jẹ́ ọmọ ìjọ ló ṣẹlẹ̀ sí,
Wọ́n yàn tó wá ṣèkórè.
Kí ni màá sọ fún tèmi bá bara jẹ́? Bó ṣe wọ Ọlọ́run ló ṣe yẹn. And ìkórè yẹn ló dùn jù.
Kábíyèsí.
That is God for, yes.
Ìyàwó yín wá ń kọ́?
Ah, obìnrin ní sàlàyé máa ṣe sí obìnrin, ṣùgbọ́n tí bá lọ tí n bá bọ̀, máa padà sọ́dọ̀ ẹ̀ pé bí àgbélébú yìí bá lábà wọn.
Ìwọ ni o.
So and with the help of God,
Olúwa ṣeun.
Àdúró.
Bàbá wa, ní ti àwọn ọmọlẹ́yìn ńkọ́, àdójúkọ?
Ọ̀, ẹja fò bẹ̀yẹn.
Bàbá débi ìrùkáfò.
Sẹ́rí, mo máa ń sọ fáwọn èèyàn, iṣẹ́ Olúwa dàbí iṣẹ́ ọmọ onímọ́tò lórí àwọn èèyàn tá a jọ ń ṣiṣẹ́ pọ̀. Kò sí ṣàṣà ṣàṣà, it's 2 out of 100 la sọ pé òun fẹ́ lọ pàgọ́ f'Olúwa, ọ̀gá òun wá súre fóun tinútinú pé òun ṣe freedom, ìjà náà lè máa fi túká Because òun náà fẹ́ dọ̀gá.
Kábíyèsí.
Kò sẹ́ni tó fẹ́ sin ẹnìkan.
Bẹ́ẹ̀ ni.
Ó fẹ́ bí ìgbà tí ọ̀gá rẹ̀ ń jẹ tẹ́bí ń pa, kò mọ̀ o.
Kò mọ̀.
Ṣùgbọ́n nígbà tí oúnjẹ Turkey níjọ́ tó ń jẹ Ìyẹn ni pé iṣẹ́ ìdùn tó lè kò burú láì ọ̀pọ̀lọpọ̀ ní At least àwọn tó ti gbọ́dọ̀ mi kọjá, tẹ́ bá ní kí n máa sí ní èjì, màá sì fẹ́ ka bíi 30, 40.
Jẹ́ wọ́n gbé mọ́tò wá. Wọ́n á rí yẹn. Ìjọ ọ̀gá.
Àwọn tó ṣe dáadáa ṣe dáadáa lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, personality ni.
Àwọn tí ò ṣe, èmi àti ọmọ tá a jọ wá bí, mò ń bá a sọ̀rọ̀ kan nígbà tá à ń bọ̀. Òṣìṣẹ́ tí mo gbà tí ó ń bá mi ṣiṣẹ́, assistant mi, tó dẹ̀ wá ikú fún mi.
Kábíyèsí.
Tẹ́mi ò dẹ̀ mọ̀, but ìgbà tó ti bẹ̀rẹ̀ lẹ́mí mi ti ń takò.
Olúwa o.
Mo wá ń careful.
Nínú ìjọ Ọlọ́run, nínú ilé Ọlọ́run.
Níjọ́ tí mo mọ̀, mi ò lè tó fi kẹ́rù ẹ̀. Ẹ̀yìn kùlé ló gbà kẹ́rù. Nígbà tó máa lọ́dún 2, ó kú.
Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní.
Mo dẹ̀ wá sẹ́ni nígbà tó kú yẹn, ẹ̀rù bà mí, ẹ̀rù Ọlọ́run, ẹ̀rù ju bí mo ṣe mọ Ọlọ́run tẹ́lẹ̀, ẹ̀rù bà mí pé ah.
Ẹ̀rù Ọlọ́run bà yín. Kábíyèsí. Ah.
Báyìí lẹ ṣe tó Olúwa.
Ó wá sọ fún gbogbo yẹn pé tí n bá mọ nǹkan kan pa ẹ̀, kémi gan mọ̀ pọ̀jọ́ 7. But ó ti kú ní ìsìn náà, tí ń lọ bí 10 years.
Ó ti kọ́ ọdún 10.
So lọ oríṣiríṣi bẹ́ẹ̀. Ṣẹlẹ̀ tó máa lọ jápò tí ìdá 10 ni mo fẹ́ sọ ni.
Kábíyèsí nínú ilé Ọlọ́run.
tá a ní síbẹ̀ Tó ìkan tí ẹsẹ̀ lọ lọ́dún yìí.
Hey!
Wọ́n fún
Àpótí ọrẹ ọmọ aláìní.
Wọ́n ní kó lọ gbé àpótí yẹn wá pé wọ́n fẹ́ ju 17,000 sínú àpótí. Èmi ò tiẹ̀ mọ̀, ẹ̀mí mi kan sáà takò ni pé ìwọ lọ mú kí lọ wo àpótí yẹn, àwọn tẹ́bí ń pa wà ńlẹ̀ nọ́mbà ni wọ́n bá kankan bẹ̀.
Kábíyèsí.
Mo wá pe bọ́ì kan pé wá, ẹ̀yin ò sàn dá 10 mọ́. Ó lóun sì sàn kan lánàá ẹ̀.
Lánàá.
Ẹni báyìí ló wà ń gbé àpótí, ojú ẹ̀ ló ń fi sọ owó yẹn síbẹ̀.
Jésù.
Lọ ọ̀rọ̀ ọdún yìí ni mo ń sọ.
Yìí, Olúwa.
Kò pósù 3, kò sẹ́ni tó lé fúnra ẹ̀ náà ló dígbàdàgbà.
Fúnra ẹ̀ ló máa lọ nípa ìwà wọn láàfin mọ̀.
Olóhùn ti ń lọ, kò lè padà sí pé kó tiẹ̀ pè lórí fóònù lásán pé dádì sálàáfíà lẹ́wà, bí wọ́n bá ṣe rere.
Ara kì yóò wá yá ọ bí. Bàbá wa, ẹ ṣeun, ó ga jù, a lè sọ tán. Ẹ jẹ́ n sáré béèrè léyìí nítorí pé mo rí ẹ̀yin tẹ́ jẹ́ àgbà nínú ìjọ Celestial Church of God. Ṣé wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń sọ pé ìjọ elétò ni o, ìjọ tí wọ́n máa ń, ẹlòmíì gan lè sọ pé àwọn ń gbẹ́bọ o, wọ́n ń ṣe oríṣiríṣi. Ṣé báwo ló ṣe ń ṣẹlẹ̀ nísìnyí nínú ìjọ?
Ẹ ṣe rí, nígbà yẹ pàpà, mo máa ń try láti wo interview wọn.
Bàbá Bíléwù Ọ̀ṣọ́fà.
So wọ́n sọ níbi kan pé ẹnìkan béèrè pé wà táwọn àwọn èèyàn ń wù ìṣèjọ yóò ní bàjẹ́. Bàbá dẹ̀ dá wọn ló pé ìjọ ò lè bàjẹ́, ṣùgbọ́n àwọn èèyàn bàjẹ́ inú ẹ̀ ni ó bàjẹ́.
Ni ó bàjẹ́, Ọlọ́run máa fọ̀ wọ́n mọ́ lọ.
Kò sí ẹbọ nínú ìjọ mímọ́ o. Kò sí, nítorí lẹ́yìn Bíbélì, ẹni tó bá mú nǹkan mímọ́, oró lé wọn ló mú mọ́ o.
Ó ṣe orò ilé wọn ni.
Ó sọ̀rọ̀ lé wọn ni. Wọ́n pọ̀ ṣúà tó lóríṣiríṣi tí ó sì máa sọ lórí afẹ́fẹ́.
Tí ó ṣe máa sọ.
Ṣùgbọ́n bó tún sọ lẹ́ẹ̀kan sí, Bíbélì wípé nípa èso wọn La fi mọ̀ wọn.
la fi mọ̀ wọ́n.
Kò sí ẹbọ, kò sí ewé jíjá, kò sí àwọn tó bá ti kọjá àdúrà n tá lò ní sẹ̀lẹ̀, àbẹ́là funfun, òróró, tùràrí, lọ́fíńdà, àgbọn.
Bẹ́ẹ̀ ni. Wọ́n fi gbàdúrà.
Kò jù bẹ́ẹ̀. Ẹ máa rù kòkò lọ sí inú igbó, máa rù lọ sódò, kì í ṣe ìlànà wa. Máa pa pẹ́pẹ́yẹ, máa pa oríṣiríṣi, kì í ṣe ìlànà wa.
Kábíyèsí Ọlọ́run.
Kì í ṣe ìlànà ìjọ yìí. Even nígbà ayé pàpà, wọ́n sọ pé ẹyin pé kò sínú ìlànà wa, pé ṣùgbọ́n àwọn wòlíì elébi náà mú wọnú ẹ̀. Nítorí ó bá dẹ̀ ti di tó bá ti dànkó sẹ́wọ̀n kó ti di kárílé, àwọn èèyàn tó máa ń wọbẹ̀, wọ́n á rò pé ìlànà ni.
Ìlànà ni.
Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe àdúpẹ́. Ẹ tẹ̀ ń gbé wa lọ débẹ̀, pé ẹ gbé wa débẹ̀, ẹ ń gbé wa débẹ̀ láàárọ̀ yìí. Nítorí pé gbogbo eléyìí tó tún ṣókùnkùn gan sí àwọn ará ilé, òun náà lè ti ń bá wa tàn mọ́lẹ̀ sí nípa ìjọ Celestial. Ó dáa, bàbá wa tó fẹ́ dé òkè lọ́hùn náà, afẹ́fẹ́ ẹsẹ̀ rájú. Ẹ jẹ́ dé òkè lọ́hùn ká lọ gbé Ọlọ́run ga. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú. Bá a sì ṣe ń lọ yìí, bí mo ti máa ń sọ fún wa pátápátá, gbogbo ẹ̀yin ará ilé, ìwọ tó bá fẹ́ gbé omi gbé, ìwọ tó bá fẹ́ gbé anointing oil gbé, ìwọ tó bá fẹ́ gbogbo ohun tó bá fẹ́ gbé tó fẹ́ fi gbàdúrà lóòrè ní, gbogbo ẹ̀ náà ni kó gbé. Tá a bá padà dé, bàbá wa máa kán lò iṣẹ́ ìránṣẹ́. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ah, ó ga jù lórí ètò lẹ́ni. Bó o bá ti miss ètò yìí lẹ́ni, ah, ó pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ jẹ́ alábàápín náà, mo tún kí yín kú oríire náà ni. Èmi àti bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè ti ìjọ Celestial Church of God lájọ wà lórí ètò lẹ́ni. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò sà.
Ẹ ṣé mà.
Ẹ rọra sà.
Yes ma.
Ẹ kú iṣẹ́ Olúwa sà.
Olúwa ló ṣiṣẹ́.
Olúwa máa ràn yín lọ́wọ́. Olúwa máa ṣagbára dọ̀tún. Bàbá wa Superior Evangelist Ògúnníran ti ìjọ Celestial tí wọ́n wà ní Ìjàyè ń bíbáyìí. Àwọn náà lájọ wà lórí ètò lẹ́ni. Wọ́n sì ń sọ bí iṣẹ́ ìránṣẹ́ wọn Bó ṣe bẹ̀rẹ̀, ibi tó dé àti ibi tí Ọlọ́run tún mú wọn lọ. Gbogbo ẹ̀ náà la ti ń gbọ́ lórí ètò láti ìgbà tó ti dé. Bàbá wa, mo fẹ́ sáré béèrè eléyìí kó tó di pé ẹ máa lọ bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́, torí àsìkò lè má gbà wá láàyè mọ́. Ṣé ó ní àwọn nǹkan tí ìjọ Ọlọ́run ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí ní kò pẹ́ kò pẹ́, ká gbọ́ àwọn yẹn ká tó lọ wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ?
Ètò tó wà ní inú ìjọ lọ́wọ́ báyìí, ó ní àjọ̀dún ìkórè.
Yes, sir.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kórè ọlọ́dọọdún.
Eléyìí tí a fẹ́ ṣe lọ́dún ni ló máa pé 37.
Wow, 37 years.
So
Hey, ó máa pọ̀ ọmọ kẹ́pẹ́ yẹ máa pọ̀ ọmọ.
pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti Ọlọ́run tíjà sọ pé kí ni àwa jẹ́ ìpè yẹn sí. Eléyìí tá a múra lọ́wọ́lọ́wọ́ yìí gan, Ọlọ́run ti ń jẹ́ pé ó ti sọ pé òun pé lóòótọ́ àwọn èèyàn mo ní káwọn máa jọ mi máa dásà pé ìlú lè ìlú ò ní lè mọ́ wa lágbára Ọlọ́run, because Bíbélì wí pé àwọn ọmọ kìnìún wọ́n ṣe aláìní, ebi ó pa wọ́n.
Ó ń jẹ́rìí ara ẹ̀. Lórúkọ Jésù. Pa wọ́n.
Ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa,
Àwa tá a ní Olúwa, a kì yóò ṣaláìní ohun tó dára.
Dandan nìyẹn, àṣẹ Olódùmarè ni. Ó dẹ̀ láwa lájọrọ̀ kèfèrí.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run gbọ́ àdúrà.
Ó ń gbàdúrà.
Ó ń gbọ́ àdúrà. Ní on the 28th of November, a fẹ́ ṣe ìsọjí ìta gbangba ní MFM tó wà ní Ìjàyè.
Ìsọjí ìta gbangba. MFM.
MFM field tó wà ní Ìjàyè.
Tó wà ní Ìjàyè.
Ibẹ̀ la ti fẹ́ ṣe ìsọjí yẹn.
Ó túmọ̀ sí pé ìjọ Ọlọ́run gan jọ ti wọnú ara wọn.
So ìsọjí yẹn, gbogbo ènìyàn ní Ọlọ́run dúró dè wá ń bẹ̀.
A dúpẹ́ fọ́lọ́run. Là ń pè. MFM tó wà ní Ìjàyè.
Tó wà ní Ìjàyè. Ọlọ́run kò dẹ̀ ní ìdá.
Field ni ó tóbi dáadáa.
Eléyìí tó tún tó wá ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn tó bá kọ́kọ́ débẹ̀, àwọn 100 èèyàn tó bá kọ́kọ́ débẹ̀ la máa fún ní palliative.
100 èèyàn tó bá kọ́kọ́ dé orí field yẹn ní on the 28 November, ó máa gba palliative.
Tó bá kọ́ dé field yẹn 28 November, Ó máa gba palliative lọ sílé, tó náà máa dé tádélé tá rẹ́rìn pé ah.
Kékulé gbọ́ kó tó. Èmi gan máa kọ́kọ́ débẹ̀, èmi gan fẹ́ gba palliative.
Lẹ́yìn yẹn, Palliative tó wá tún ju palliative lọ, òun ni Ọlọ́run ti pèsè lẹ́dẹ̀ wa.
Ó pọ̀. Yes, sir. Bẹ́ẹ̀ ni, àwọn iṣẹ́ ìyanu.
Torí mo gbàgbọ́, ó dá mi lójú pé bí a bá wá síbẹ̀, a ò lè padà lọlé bá a ṣe wá.
Àmín.
Àyípadà gbọ́dọ̀ wà.
Láṣẹ Ọlọ́run bá.
Bóyá lórí iṣẹ́ wa, lórí ọmọ wa, lórí ìgbéyàwó wa, lórí àlàáfíà wa, lórí bí ìlú ìgan ṣe rí.
Bí ìlú ṣe rí.
A máa gbàdúrà fún orílẹ̀-èdè, a máa gbàdúrà fún ìpínlẹ̀ Èkó, a máa gbàdúrà fún ìpínlẹ̀ Ọ̀ṣun, ìlú mẹtẹ́mẹtẹ́ wa nìyẹn.
A máa yin lọ́run. Ìlú wo ni, bàbá?
Adàlẹ́mì.
Àdà.
Lẹ́gbẹ̀ẹ́ Ìràgbìjì, ibẹ̀ lèmi ti wá. So bó bá dá lẹ́kọ̀ọ́, kó máa dá ní ní Ọ̀ṣun náà.
Bẹ́ẹ̀ ni, ní Àdà lọ́hùn, kó máa bá ń dá fún wọn ní Ògùn State tí wá ń bì náà.
Àmín, àmín. So ìyẹn ni ó wà ní on the 28. Tó bá di first week, on the 1st, December 1st, Friday, ó ní alẹ́ ìyìn lógo.
Alẹ́ ìyìn, December 1st.
December 1st.
Alẹ́ Friday.
Àwọn olórin tó bọ̀ ń bẹ̀.
Àwa olórin tá à ń bọ̀ ń bẹ̀ á pọ̀.
Mega 99, Dáre Melody, Sola.
Fẹ́mi Sola.
Fẹ́mi Sola.
Àwọn bọ́dà mi nù.
àti àwọn
Ẹ tí pọ̀ lánàá bàjọ́, lánàá bàjọ́ náà ń bọ̀ ń bẹ̀.
Ọlá Ọ̀nàbàjọ́.
Ẹ náà bọ̀ bẹ́ẹ̀.
Àwọn máa play láti
Ee, ó pọ̀ yẹ́yẹ́.
Láti 4 o'clock títí di aago 7.
Ee, àṣẹ ti gùn.
So àwọn náà máa play bẹ̀. Gbogbo àwọn olórin ńláńlá bẹ́ẹ̀ la pè. Mo dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń bọ̀, Ọlọ́run la fẹ́ wá yìn.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run ni.
Bí igbó, bí àfẹ́rù nǹkan bẹ́ẹ̀, security bẹ́ẹ̀ máa tight.
Kò sí nǹkan tó jọ.
Kò sí ọtí.
Wọ́n máa bọ́ dún yín bọ́ta ni.
Kò sí ọtí.
Kò sọtí. Kò sí sìgá, kò sí ìmukúmu.
Àdúrà la fẹ́ wá gbà. Kò ní sí àyè fún security.
Kò ní sí àyè fún.
Ó wà fún ètò ààbò tó dájú, ó wà fún ohun tá a fẹ́ ṣe yẹn.
Ó wà fún tí a máa ṣe.
Ìyẹn ní ọjọ́ Saturday.
Lọ́jọ́ Friday stroke Saturday.
Saturday morning, a máa lọ sílé àwọn ọmọ aláìníyàá.
Ẹ máa gbé palliative tí wọ́n lọ.
láti lọ fún wọn ní ẹ̀bùn. Káwọn náà kan bílí pé àwọn náà- Àwọn náà wà ní society.
A ṣe àjọ̀dún 37 years. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
So ìyẹn bẹ́ẹ̀. Tó bá dijọ́ Sunday,
Ẹ̀hẹ́n, àwẹ̀jẹwẹ̀mu.
Papa máa wá bẹ̀, reverend pastor wa, original reverend pastor, mo bí iná oní nǹkan là jẹ́ kó ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ń bọ̀ nbẹ̀.
Wọ́n ń bọ̀ ń bẹ́ẹ̀.
Bàbá Talon, wọ́n wà nbẹ̀.
Wọ́n ń bọ̀ ń bẹ́ẹ̀, àwọn bá mi ní Olúwa nù.
Gbogbo àwọn àgbààgbààgbà tó wà ládùúgbò ní wọ́n máa bàbá Ojúgbélẹ̀, gbogbo wọn náà wà, náà máa wà nbẹ̀ lọ́jọ́ yẹn látàárọ̀ títí di alẹ́.
Wọ́n máa wá. Títí di Alẹ́ lọ́jọ́ Sunday.
Lọ́jọ́ Sunday.
On the 3rd.
Bẹ́ẹ̀ ni.
3rd of December.
December.
2023. Mi ò gbọ́ òsì ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa fúnra wọn, ẹ rí, wọ́n tẹ̀ tún fojú kéré yín. Wọn ò fojú kéré yín nítorí wọ́n fẹ́ kẹ́ ẹ jẹ́ alábàápín nínú oore tó wà ńlẹ̀ yìí. Wọ́n fẹ́ kẹ́ ẹ jẹ́ alábàápín nínú iṣẹ́ ìyanu tó máa ṣẹlẹ̀ láti on the 28th ló ti máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ títí títí, ó tún máa bọ́ sí on the 1st, ó tún máa bọ́ sí on the 2nd, ó tún máa bọ́ sí on the 3rd. Ó wá kù sọ́wọ́ ẹ̀, ó kù sọ́wọ́ ẹ̀ kó o bá Ọlọ́run dá májẹ̀mú láti darapọ̀ mọ́ ìpàdé yẹn, nítorí pé ogun máa ṣẹ́, ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀ nínú ayé yín. Bàbá wa, kó tó di pé ẹ máa dágbére lórí ètò, bó tiẹ̀ jẹ́ ìṣẹ́jú 5, ẹ bá wa sọ̀rọ̀ àṣẹ, kẹ́ bá wa gba àwọn èèyàn níyànjú fún bí ìṣẹ́jú 2.
Kí n tó gbàdúrà, mo gbàgbọ́ pé wọ́n tó ń gbọ́ mi, ó máa la ọdún yìí já.
Àmín Jésù.
O ò ní parẹ́ mọ́dún yìí.
Àmín Jésù.
Wọn ò ní fi ẹ́ tilẹ̀kùn ọdún yìí.
Àmín Jésù.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
2024, ó máa jẹ́ ọdún ìyàlẹ́nu fún ọ.
Àmín Jésù.
Ó máa jẹ́ ọdún ògo fún ọ.
Àmín Jésù.
Gbogbo ohun tó fẹ́ pátá lọ́lọ́run yóò ṣe.
Àmín Jésù.
Tí a bá farabalẹ̀ gbọ́ àwọn nǹkan tí mò ń sọ, ẹ wò pé ìbẹ̀rẹ̀ ayé mi, kò sí ní tí mo fi yàtọ̀ sí ọ̀rá ìsà.
Bẹ́ẹ̀ ni. Bá ṣe ń gbọ́.
Ìwé mi ò lọ títí, mi ò kàwé títí. Ká sọ pé ìwé tí mo kà ló jẹ́ kí n ní oore ọ̀fẹ́ yẹn.
Ló pọ̀ tó bẹ́ẹ̀.
Ṣùgbọ́n nínú àwọn èèyàn tó rí àánú gbà,
Ẹ jẹ́ ẹyọ kan bẹ́ẹ̀.
mo wà lára. Ọlọ́run ṣàánú mi o. Nínú ìran mi, mo kọ́ lo mọ́tò. Nínú ìran mi, àwọn ọmọ mi ní kọ́ gba Ní kọ́ graduate.
Graduate.
Nínú ìran mi, àwọn ọmọ mi ní kọ́kọ́ lọ sílùú òyìnbó.
Kábíyèsí Ọlọ́run.
So ẹ wá wo ọ̀rá ìsànà, ẹ wò lé ní.
Tó ń ṣe égún kiri, ṣe gbogbo ẹ̀ kiri.
Tó bá jẹ́ lóòótọ́ Mi ò fi nǹkan mi kún Ọlọ́run sí tó dẹ̀ dá mi láre yẹn, ọ̀rọ̀ tiẹ̀ náà máa dayọ̀.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ò ní sọkún.
Àmín Jésù.
Wàá rí ìrànlọ́wọ́ gbà.
Àmín Jésù.
Wàá rí àánú gbà.
Àmín Jésù.
Àìsàn tó ń ṣe yẹn kò ní pa ẹ́ o.
Àmín Jésù.
Ó máa fi ẹ́ sílẹ̀.
Àmín Jésù.
O ò ní gbúrú ẹ̀ mọ́.
Àmín Jésù.
Mi ì fẹ́ mọ bó ṣe tó, èmi ò tiẹ̀ dárúkọ ẹ̀ torí mo mọ̀ pé Jésù mi jù lọ.
Bẹ́ẹ̀ ni, ó jùlọ.
Bí ó bá jẹ́ nítòótọ́ ní obìnrin onísun ẹ̀jẹ̀ rí ìmúláradá, tó bá jẹ́ nítòótọ́ ní ọmọ ọ̀dọ̀ Jáírù lórí ìwòsàn, ìwọ náà rí ìwòsàn.
Kábíyèsí. Àmín Jésù.
Madam, daddy, sẹ́rẹ́wó tẹ́ jẹ́ ẹ, Ọlọ́run máa san fún yín.
Àmín Jésù.
Èmi rí kà nínú Bíbélì wípé arábìnrin kan bẹ, à ń pè ní Sídónì ti Sáréfàtì.
Bẹ́ẹ̀ ni.
Ó jẹ gbèsè débi pé ọ̀rọ̀ ara rẹ̀ ò yé mọ́.
Kò yé mọ́.
Ìyàn tó dẹ̀ wá mú nílùú yẹn, ó tún kọjá ti Samaria gbà ni.
Kábíyèsí o, Olúwa.
Ó wá lọ sẹ́ igi. Wòlíì Ọlọ́run wa tọ̀ lọ pé, "Fún mi lómi mu." Ó dẹ̀ fún lómi. Àwọn fẹ́ lọ bomi, ó ní kó wá pé só lè fún un níyẹ̀fun díẹ̀. Obìnrin yẹn ní tó ṣòro lọ bèrè yẹn o.
Àtọmọ mi nìkan ló Hey!
N tó kù fẹ́mi àtọmọ mi. Táà náà bá ti jẹ́ tá a máa kú ni.
Kábíyèsí.
Ìyẹn sọ fún pé, "Ṣe tèmi náà."
Ṣé kọ́kọ́ ṣe tèmi náà.
Tó o bá ti lọ́lọ́run míì tó jẹ́ òun nìkan ṣoṣo náà lọ sinmi lé.
Ẹ o.
Ọlọ́run tó san gbèsè obìnrin Sáréfàtì yẹn, ó máa san gbèsè yẹn lọ́dún yìí.
Orúkọ Àmín Jésù.
Lọ́nà tó lérò, Olúwa máa san gbèsè yẹn lọ́dún yìí.
Àmín Jésù.
Ẹ gbọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ má bà yí ara yín jẹ́. Ẹ má bà yí ara yín jẹ́. Oòrùn tó wà níwájú yẹn tó aṣọ sá. Ẹni ogún rere lọ́la. Sọrí ibi tí kànga ayọ̀ rẹ wà. Tó bá jẹ́ lóòótọ́ la rán mi o, between now And next year March, Ọlọ́run máa mú ẹ débi kànga yẹn.
Àmín Jésù.
Ó máa kan mi.
Àmín Jésù.
Yóò kan ayọ̀.
Àmín.
Yóò kan ìbùkún.
Àmín.
Yóò kan àlàáfíà.
Àmín.
Yóò kan ojú rere.
Àmín.
Mo gbàdúrà fáwọn tó wà nílé ìwòsàn, Ọlọ́run yóò dáwọ́ lé yín.
Àmín.
Mo gbàdúrà fáwọn tó wà lẹ́wọ̀n.
Ee.
Orí yẹyẹ ní mògún.
Àìṣẹ̀ ló pọ̀.
Tàìsẹ̀ ló pọ̀, ẹlòmíì ò mọwọ́ mẹsẹ̀.
Lima.
Ayé kan ẹja lọ tìmọ́lé torí ògo ẹ̀. Tó bá jẹ́ nítorí ògo rẹ̀ la ṣe rán ọ níbi tó lọ yẹn. Joseph ráàánú gbà o, ìwọ náà máa ráàánú gbà.
Àmín Jésù.
Ó máa bọ́ nínú ẹ̀. Ó máa bọ́ nínú ẹjọ́ yẹn.
Àmín Jésù. Àmín.
Ẹjọ́ yẹn ò ní gbé ẹ lọ ẹ̀wọ̀n.
Àmín Jésù.
Wàá rí ògo Ọlọ́run.
Àmín.
Wàá rí àánú Ọlọ́run.
Àmín Jésù.
Ó máa bọ́ lọ́wọ́ ìṣòro.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ó máa bọ́ lọ́wọ́ ìṣòro.
Àmín Jésù.
Ara ò ní ní ẹ́.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, kó tó ti pé ẹ tó máa lọ náà, ẹ má sọ pé à ń bẹ̀rẹ̀ tó pọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run kékeré tẹ́ ẹ mú wá fún wa, bóyá bí ìṣẹ́jú 2 ló kù tá a ní báyìí. Ẹ bá mi fún àwọn èèyàn kan fi máa mú mi sí ọ̀sẹ̀ yìí títí di ọjọ́ míì tẹ́tù wá darapọ̀ mọ́ wa.
Mo padà sórí ibi tí mo ti bẹ̀rẹ̀.
Yes sir.
Má para ẹ̀.
Má para ẹ̀.
Kò tí ì le jù.
Ẹ̀mí ni Ọlọ́run.
Kò le jù rárá. Ọlọ́run ní agbára láti yanjú ẹ̀.
Láti yanjú ẹ̀.
Ah, ah. Bíbélì jẹ́ kó yé wa pé Jábésì sáà ṣe ọlọ́rọ̀ ju àwọn arákùnrin rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, nígbà tó yá.
Ṣùgbọ́n nígbà tí ó sì dáhùn wí dé, ohun tó wá ṣe tí ò jẹ́ kó sí láyé ẹ̀ ni pé Ọlọ́run ló ń wá. Ó wá wá Ọlọ́run lọ pé, Olúwa jọ gbà mí lọ́wọ́ òṣì yìí, bùkún fún mi nítòótọ́, kó sọ agbègbè mi di ńlá. Wọ́n ní Ọlọ́run dẹ̀ gbọ́. Ọlọ́run tó gbọ́ ti já, kí ló tí rí? Kí ló rí?
Kí ló rí?
Tí payà tí tó ti fẹ́ pa ẹ́, high blood pressure ti fẹ́ pa ẹ́, Ọlọ́run á yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fọkàn rẹ balẹ̀.
Oh yes.
Kàn lọ sí Living Church, ibi tí wọ́n ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n ti ń ka Bíbélì, tí ń ṣe ilé ìtànjẹ.
Wọ́n ti ń gbọ́.
Bẹ́ẹ̀ lómi, mo gbọ́ rédíò kan ní like bóyá bí last week.
Yes sir.
Lẹ́nu yẹn sọ̀rọ̀ fatafata, ó ní ẹ má lé ọ̀rọ̀ ayé. Mo wá sọ fáwọn tó wà bẹ́ẹ̀, mo ní owó ní ó parí kìíní. Ńgbà tó máa parí ẹ̀ ló ní Ńgbà tó máa parí ẹ̀ ló ní account number wa ló wà ní.
Sáré mú 5,000 wá. Ẹhẹ́n. Ẹ má lé ọ̀rọ̀ ayé.
Ẹ má lé ọ̀rọ̀ ayé. Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ọ̀run wà
Ọ̀rọ̀ ọ̀run làwọn lé.
Ọlọ́run yóò ṣe.
Àmín.
Ẹ fọkàn yín balẹ̀. Ó ní agbára, ó ló ní ó ní àdúrà olódodo, ó lágbára láti wó ibi gíga palẹ̀, ilé Sátánì.
Ibi gíga palẹ̀, bẹ́ẹ̀
So ẹ fọkàn yín balẹ̀. Mo sọ fún yín pé èmi tí mo bá sọ̀rọ̀ yìí, mi ò ní hope. I'm hopeless. Hopeless mi àná, ó ti di hope lẹ́nu.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run tó ṣe yóò sì tiẹ̀ náà.
Àmín Jésù.
Mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ fún ẹ. Láìpẹ́ mo tún padà bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí ní January, a máa ní program tí o ò gbọ́dọ̀ miss ẹ̀.
A máa rí yín gan báyìí lórí. Ẹ̀hẹ̀n. O ò gbọ́dọ̀ miss
Ọwọ́ ọmọ ni, kò sẹ́ni tó béèrè owó lọ́wọ́ ẹ̀. Omi tó máa lò gan, ojú ẹ̀ wọ́n fi pọn sílẹ̀ tó máa bá parí program tó máa bù. Ọjọ́ àánú 7 ni. A lè má ṣe lọ́dún àti ṣe ní ìsìn ó ti lé ní 30 years.
Ọjọ́ àánú Kábíyèsí.
So you just come, kọ́ wá wò bóyá Ọlọ́run dáhùn àbí kò dáhùn.
Kò dáhùn.
Bọ̀bọ́ kan pè mí ní àná ní àti US, mi ò mi mọ̀ rí.
Kábíyèsí.
Tó bá ó ní, "Daddy, ẹ mọ̀ mí?" Mo ní mi mọ̀ ẹ́ o. Ó lóun wá sí program yẹn, ó lá wá sọ pé kàn mú passport wá. Ó ní àwọn dẹ̀ òun dẹ̀dẹ̀, wọ́n ní kò ń sọlẹ̀.
Ń sọ́lẹ̀.
Kò sẹ́ni tó gbàdúrà sí fóun o.
Òun kàn sọ́lẹ̀.
Wọ́n dẹ̀ parí program, òun dẹ̀ mú nǹkan o. Bó ṣe gba embassy lọ nìyẹn.
Kábíyèsí. Olúwa o.
Ó ní bí wọ́n ṣe fóònù ní visa nìyẹn. Ó ti lọ ní ìsìtọ́dún 3. Alẹ́ àná ló pè mí.
Ló ṣẹ̀ṣẹ̀ pé ó yẹ gbọ́ pé ẹ fẹ́ ṣàjọ̀dún.
Mi ò dẹ̀ bá wí. Òun àṣà ní èyí ò lè bí bójú ọ̀run lèèyàn lọ, èèyàn á ní plan fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn akọ́kọ́ lọ tìkọ̀tìkọ̀ pé èèyàn change environment.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀
Nígbà tí ṣe pé yóò dé Amẹ́ríkà, yóò mọ̀ sáwó ní ní títì.
Ẹ́ẹ̀, tàbí ó máa ka lórí igi.
Ó pè mí, ló yin Ọlọ́run lógo pé Ọlọ́run wà lórí ilẹ̀ yẹn. Mo ní kò sí wàhálà.
Ọlọ́run wà lórí òkè yìí.
Àdúrà wa gbà.
Bàbá wa ṣe ń padà bọ̀ bí bàbá wa ṣe sọ. Bàbá wa, ẹ ṣeun gan ní sà.
Olúwa ló ṣe.
Ẹ kú iṣẹ́ ìránṣẹ́.
Ọlọ́run ló ní.
Ọlọ́run á máa fi agbára kún agbára fún yín.
Àmín, àmín,
Á máa fi okun kún okun fún yín.
Àmín o.
Ẹ ní mọ Bẹ́ẹ̀ tí ń dàgbà lọ yìí, ẹ̀ dẹ̀ ní ìmọ̀lára rárá.
Àmín o.
Ẹ ti máa jẹ́ ọ̀dọ́, ẹ tún máa ní okun ọ̀dọ́ síwájú àti síwájú sí i.
àmín àtẹ̀yin náà. Àmín o.
Bàbá wa, bá ń pe àwọn ibi táwọn ará ilé àti bá yín pàdé, ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ̀rọ
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ó ní 080 23 16 11 08.
080 23 16 11 08.
Ìkejì, 08033 813052.
Ní ẹ̀wọ̀n Facebook, Instagram ńkọ́?
CCC Elion Cathedral Ìjàyè, at Ìjàyè.
At Ìjàyè.
Yeah.
CCC Elion Cathedral At Ìjàyè ní lórí Facebook.
At Ìjàyè. Lórí Facebook, lórí Instagram, lórí everything.
Lórí everything.
Ibẹ̀ ní ibi tí wọ́n ti máa bá wa pàdé nìyẹn. Tí ẹni tó bá tiẹ̀ wá fẹ́ enjoy wa, ọjọ́ Sunday, anytime from 12 to 1, àwọn àdúrà tó gbóná.
CCC. Ẹ dẹ̀ máa wà lórí Facebook.
By His grace, wọ́n máa ń broadcast ẹ̀ Online.
Broadcast ẹ̀ online.
Téèyàn bá bá wa pàdé lẹ́ẹ̀kan, kò ní miss ẹ̀. The same thing ní Wednesday, 9 o'clock, ọjọ́ méjì yẹn.
Ó dáa. Ó dáa, bàbá wa, ẹ ṣeun, àdúpẹ́. Gbogbo bí tí ẹ máa ti bá bàbá wa pàdé àti ìjọ Ọlọ́run, wọ́n ti ṣàlàyé fún wa. Ẹ̀yin náà ẹ máa darapọ̀. Ẹ̀yin tẹ̀ lè darapọ̀ ní physically, kẹ́ wá sí Ìjàyè, ẹ bá ti gbé Facebook yín, ẹ ṣí i, wọ́n ti sọ bí tí ẹ máa ti pàdé wọn, wọ́n ti sọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá wa náà, wọ́n ti sọ fún yín. Tí ẹ̀yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì fún ìtọ́ni, fún àdúrà tẹ́ bá fẹ́ bí wọ́n, bàbá wa náà ni wọ́n á dá yín lóhùn, wọn ò ní fojú pa yín rẹ́. Bàbá wa, ṣé gan ni, àdúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
A ti fi eléyìí dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn. Bóyá kí n sọ wípé ẹyọ kan tó kù, ẹyọ kan ni o, ẹ kàn bá mi jù sáwọn aráalé kàn hàn báyìí ká máa sọ pé.
Ara ilé nìkan kọ́. Mo gbàdúrà fún iléeṣẹ́ yìí.
Yes sir.
Kò ní jóná.
Àmín Jésù.
Ó máa máa gbèrú sí i.
Àmín Jésù.
Lábẹ́ àkóso oore ọ̀fẹ́ Ọlọ́run ọ̀sọ́fà, ní kò pẹ́ kò jìnnà, ibi ò ní gbà yín mọ́.
Àmín Jésù.
Ọlọ́run tó ṣe ti NTA, tó ṣe AIT, tó kékeré ni o.
Bẹ́ẹ̀ ni sà.
Tìyín máa jù bẹ́ẹ̀ lọ.
Àmín Jésù.
Ṣẹ̀wárẹ̀ yìí ń tẹ́ bẹ̀rẹ̀ iléeṣẹ́ yìí, wọn ò ní wá yín tí o.
Àmín Jésù.
Nígbà tí ayọ̀ yẹn bá dé, ẹ ní dẹni àná o.
Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ń bí náà lẹ́ máa jèrè bẹ̀.
Àmín Jésù.
Téèyàn bá lọ bẹ̀rẹ̀ iléeṣẹ́, èrè ò tí ì bẹ̀rẹ̀ ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ó nígbà tí iléeṣẹ́ bá ń gbòòrò kí àwọn tó ṣiṣẹ́ kan tó lè gbádùn iléeṣẹ́ yẹn, wọn wà nífẹ̀ẹ́ lómi ṣe nígbà náà.
Tó bá ń búrẹ́kẹ́. Àmín Jésù.
Yóò dára fún yín o.
Àmín.
Ọkàn yín á balẹ̀ o.
Àmín.
Gbogbo ara ilé tẹ̀ ń wò mí, mo pa á láṣẹ níbi ò dábàá, ní àìpẹ́ àti láì jìnnà, ìwọ náà máa ní testimony.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní kìdùn kò pọ̀, ṣókí òun náà ní ọbẹ̀ oge. Gbogbo yín ṣàtijọ́ ṣe tèmi, gbogbo yín ni mo kí. Gbogbo ìbùkún tẹ̀sí ti rí gbà á jẹ́ àjẹmọ́nú fún yín láṣẹ Ọlọ́run Ọba. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ náà ni àyà Olúwa ṣeun ńlá fún mi. Ẹ pàdé mi lórí gbogbo ẹ̀rọ social media handles tèmi náà, Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá náà ni, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín, kẹ́ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí ta máa fún yín ní èsì tó dáa. Bí tí wọ́n sọ pé eré àtayọ̀ lápàdé láàárọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀ àkọ́tún. Bàbá wa, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé pé
Ẹ ṣé o, ó dàbọ̀ o, á fìrè pàdé.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan